Fẹ́ dìtẹ̀, wọ́n ti gbèsè wọn dé ìyá wa bí aláwa mọ̀ ya.
Ìyá yín lẹ̀ ń bú tẹ́ ẹ gbọ́, ìyá yín lẹ̀ ń bú o. Gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ, ọ̀rọ̀ tẹ́ sọ ni wòyí àná, ìyá yín lẹ̀ ń bú.
Ókè náà, ẹni ó bú mi lójú àìsùn tèmi darí ọ̀sán takétakí àyà òróbòró ètè ìjà ń já létè bí ẹran léyà ìwà ń wá láyà bí ẹran ewúrẹ́.
Ó bú mi ní ìsìn má mèsì ìdí ẹ̀ fún. Ètè wọn sànlẹ̀ bí omi ọba dá. Wọ́n sọ ọpọ́n láyà bí àlọ́ mọ́ dá. Wọ́n tàn wá láyà bí ọ̀nà Sókótó.
Ìyálé oníranù àbíwájú kéke.
Orí àwa láìlẹ́kọ̀ọ́.
Ìyálé oníranù àbíwájú kéke àbí mo ti rí àbáyà bí ọ̀bẹ. Ìyálé oníranù àbíwájú kéke.
Ìyàwó mi kí lóró tó fi fẹ́ bú mi náà. Wá sọ fún mi kí lóró tó fi fẹ́ bú mi náà. Ọba fi mí díwọ̀n màmá rẹ̀. Ọba fi mí díwọ̀n màmá rẹ̀ o. Ìyàwó mi kí lóró tó fi fẹ́ bú mi náà.
Ìyálé mi kí lóró tó fi rán mi sílé. Ìyálé mi kí lóró tó fi rán mi sílé. Ajá mo lè fi ọwọ́ àbádìyẹ. Àgùntàn mo lè fi ọwọ́ àbádìyẹ o. Ò tó síbi ilé wa pẹ̀lú ìgbà ẹ̀kọ́. Ìyálé mi kí lóró tó fi rán mi sílé. Sọ́ká gbọ́yà.
Ìwọ fẹ́ mọ̀ tí mo rò tí mo fi rán ọ sílé. Ìyàwó ìwọ fẹ́ mọ̀ tí mo rò tí mo fi rán ọ sílé. Orí pọ̀gbẹ̀kọ́ lọ́wọ́ màmá rẹ̀. Ó sì gbẹ̀kọ́ lọ́wọ́ bàbá rẹ̀ o. Ìwọ fẹ́ mọ̀ tí mo rò.
Ìyálé òpònú gbajúmọ̀ dìndìnrìn àgbọ̀nmọ́gbọ́n ọlọ́ọ̀ni pínlẹ̀ káyì. Ìyálé aláwo kù ó ti tún fẹ́yàwó. Ìyálé aláwo kù ó ti tún fẹ́yàwó. Ìyá tó bí ẹ lọ́mọ ni wọ́n mọ̀ fi yọ. Bàbá tó bí ẹ lọ́mọ ni wọ́n mọ̀ fi yọ. Ìyálé aláwo kù ó ti tún fẹ́yàwó.
Ìyàwó oníranù ó ti fẹ́ rí mi fi o. Kíkà mi ta ìyàwó ó ti fẹ́ rí mi fi. Ìyàwó kárí ilé àǹfààní àdúgbò. Kíkà mi ta ìyàwó ó ti fẹ́ rí mi fi.
Ee, ìmúra mi náà ní dùn yín, yóò sì mọ dùn yín náà. Àdùnní ti gbógèrú, masògèdọjọ́ alẹ́. Ọlọ́pẹ́ ti gbógèrú, masògèdọjọ́ alẹ́. Ìyá tó bí mi lọ́mọ lèmi mọ̀ fi yọ. Bàbá tó bí mi lọ́mọ lèmi mọ̀ fi yọ o. Àdùnní ti gbógèrú, masògèdọjọ́ alẹ́.
Èmi ò kú bá ọ sọ̀tẹ̀, ìwọ lọmọ tí ṣe ọ́. Ìyàwó èmi ò kú bá ọ sọ̀tẹ̀, ìwọ lọmọ tí ṣe ọ́. Ìyàwó ẹlẹ́jọ́ wẹ́wẹ́ pẹ̀lú ète. Ìyàwó ẹlẹ́jọ́ wẹ́wẹ́ pẹ̀lú ète o. Èmi ò kú bá ọ sọ̀tẹ̀, ìwọ lọmọ tí ṣe ọ́.
Ọ̀tẹ̀ ní ojú ọ̀sán ló fi gbẹ́ ooo. Ẹni bá mi ìdí tẹ̀, ẹbọ la ó fi rú. Àdùnní ẹni bá mi ìdí tẹ̀, omi ni ó mú kú. Òjò banú jẹ́ ẹni ó rọ̀ fó.
Tí wọ́n bá dìtẹ̀ lára rẹ̀, alábàṣà èmi Àríkẹ́ fúnra mi ọmọ tọ́lẹ̀ pa wájú lẹ́wò ní àbẹ́yìn ọ̀lẹ́pà tí ò kọ́ mọ́ ń gbòòrò.
Ẹni bá mi ìdí tẹ̀, ẹbọ la ó fi rú. Ìdọ̀tí kan kò ní ṣe.
Ìyàwó mi mọ́rọ̀ kan ipò lè dá mi mú. Mo sọ fún ọmọ kan ipò lè dá mi mú. Tọ́lá bẹ̀rẹ̀ kéré ni kì í ṣe mímì o. Tọ́lá bẹ̀rẹ̀ kéré ni kì í ṣe mímì o. Ìyàwó mi mọ́rọ̀ kan ipò lè dá mi mú.
Fẹ́mi la sẹ́wọ́ ẹ̀yọ́ ọ̀bùn gẹ́lẹ́ mọ́kọ́dọ́. Ìyálé wa jìyà, àtúnjẹwé yá. Ìyálé wa jìyà, àtúnjẹwé yá. Wá jẹwé yá o, wá jìyà o. Tí bá gbá mú o, màá nà o. Ìyálé mi wá jìyà, wá tún jẹwé yá.
Bàbá ló oníwèrè, má sọ pé mi gán sí wí.
Ìyálé wa kẹwàá jà ló kù.
Ìyàwó bàbá ló oníwèrè, má sọ pé mi gán sí wí. Wèrè àtàsí wí ọ̀kan náà ni. Wèrè àtàsí wí ọ̀kan náà ni o. Bàbá ló oníwèrè, má sọ pé.
Pé mi gan sí mi.
Ìyálé mi kò gàrú, ẹ̀wọ̀ bá ṣe ń rànjú.
Ẹ wò ìyàwó sí ọmọ tí ọ̀la gbà ní.
Ìyálé mi kò gàrú, ta ló kó bá yín? Ìyálé ẹlẹ́nu bí òkú dìrẹ́. Ìyálé ẹlẹ́nu bí òkú dìrẹ́ o. Ìyálé mi kò gàrú, ẹ̀wọ̀ bá ṣe ń fẹ̀jú lójú àyà. Ẹ̀rí ẹ̀rí.
Ìyàwó mi ní wèrè, oṣù rẹ̀ tún ti lé. Ìyàwó mi ní wèrè, oṣù rẹ̀ tún ti lé. Ẹ̀yà mẹ́gbàdá ní ẹ̀sìn mọ́kùnkùn. Ẹ̀mẹ́gbàdá ní ẹ̀sìn mọ́kùnkùn o. Ìyàwó mi ní wèrè, oṣù rẹ̀ tún ti lé.
Ìyálé aláwo kù, etí lọ gba abẹ́rẹ́. Ìyálé aláwo kù, etí lọ gba abẹ́rẹ́. Àgbóyin bẹ nílé kẹlọ́bù mú. Àgbóyin bẹ nílé kẹlọ́bù mú o. Ìyálé aláwo kù, etí lọ gba abẹ́rẹ́. Abẹ́rẹ́ oṣooṣù ni o, ẹ lọ gbà. Àyìnlá mi káàbọ̀, ṣé dáadáa ló dé? Olólùfẹ́ mi káàbọ̀, ṣé dáadáa ló dé? Iyọ̀ ayé mi káàbọ̀, ṣé dáadáa ló dé? Ẹ̀sìn rogun jẹ́ mi káàbọ̀, ṣé dáadáa ló dé? Ṣé dáadáa ló dé? Kò sí nǹkan kan. Àyìnlá mi káàbọ̀, ṣé dáadáa ló dé?
Dada mo dé kò sí ìyọnu, mo bọ̀ pẹ̀lú àlàáfíà ara. Ṣùgbọ́n bí ṣe ń wọlé bọ̀ wá, àtòkèrè mo ti ń gbọ́ bò sí i. Ìwà tìyálé rẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀tún dé. Kí ni tọ́pa yín pọ̀ bẹ́ẹ̀ ẹ̀ sọ? Àdùnní ẹ̀tún ti ké sẹ́yìn dé. Ẹ̀ sọ mí lẹ́nu ládùúgbò, kí lẹ fẹ́? Kí lẹ fẹ́ kí n ṣe tí ń ṣe? Ntọ́ba ṣẹlẹ̀ aládùn ni wá wí. Ntọ́ba ṣẹlẹ̀ aládùn ni wá wí o. Ntọ́ba ṣẹlẹ̀ aládùn ni wá wí.
Àyìnlá mi máa bọ̀, ìyálé tí fẹ́ pa mí. Olólùfẹ́ mi máa bọ̀, ìyálé tí fẹ́ pa mí. Ìyáálé wa pẹ̀lú ọ̀rẹ́ wọn bá ṣe mú mi mọ̀nà ńlá mi o. Àyìnlá mi máa bọ̀, ìyálé tí fẹ́ pa mí.
Aládùn ní ṣe sùúrù rọra.
Ọmọ ẹni ọ̀la sokoro jọ lé ní tú.
Ìwọ sá máa wò mí níran. Ìyàwó ta fẹ́ ń gbà ta èlò owó. Táwa ló lè mọ bóbìnrin ni. Ìgbà tó rúkọ wà pọ̀ nígboro. Tíwà dùn ní wá ń jáyò mí lọ́wọ́. Àríkẹ́ ti kúrò níyàwó gidi. Àríkẹ́ tó ṣe pé kò níwájú. Bẹ́ẹ̀ bá tún fẹ́ gbámú lẹ́yìn ẹ̀bù ni. Báríkẹ́ rìn kò kí ń wúyàn lórí. Àríkẹ́ ẹlẹ́sẹ̀ ṣoṣoṣo. Ṣé bá ṣe tìyá mi nígbà yẹn? Tí nǹkan mi lójú kí n mú ìyàwó wálé. Dákun ṣerú Àríkẹ́ là wá fẹ́. Àdùnní ìwọ sá máa wò mí níran. Ìfẹ́ tiẹ̀ kúkú wà lọ́kàn mi gidi. Níjọ́ wọn ti kókó sílẹ̀ láàyè. Nídààmú ti dé bá wọn Àríkẹ́. Báríkẹ́ bá ṣe tán òde. Ìwọ kan fọwọ́ kan mú Àríkẹ́. Wàá rí i pé fóòmù ní mọ́ndì síwájú. Tọ́lọ́bù náà ní kó sẹ́yìn tí fi ń ga. Àmọ́ nísìnyí mo ti wá ṣe tán. Àdùnní láti fi ìfẹ́ hàn sí ọ. Nǹkan márùn-ún ló yẹ kóbìnrin ó ní. Márààrún lọ àwọn aládùnní ní. Àdùnní mi tó ní bọ́ọ̀dì tọ́jọ́jú. Àdùnní tó wá bíútì fẹ́rẹ́fẹ́. Aládùnní tó ní kọ́lọ̀ pupa sí. Àdùnní tó ní kúlà níwájú. Àpò tó ń bẹ lọ́wọ́ ẹ̀yìn gidi gan. Tọ̀dọ̀ rẹ̀ yàtọ̀ sí ti tàríkẹ́. Àríkẹ́ tó ṣe pé bí ń ṣeré lọ́wọ́. Orin Yusufu ní ọmọ kan. Àwọn Látúnjí ara ọ̀hún jọ sí. Àmọ́ bí mo bá ń jẹ́ sí Àdùnní lọ́wọ́. Èmi kan máa ń gbádùn ṣúàgà rẹ̀ ni. Ìwọ máa ń kọ́ kí awó lọ́wọ́ lábẹ́ òkú tó máa ń pariwo. Ah, ah, you.
Olówó orí mi, Àyìnlá dákun má tàn mí. Ọmọ ayé rohùn fẹ́, kò wá sólè ní mọ̀só.
Ògùn àdọ́kọ̀ gbàyàlé o, ìmọ̀gùn àdọ́kọ̀ gbàyàlé. Ọ̀rọ̀ tó sọ lọ́dọ̀ mi ń bí kó tó lè tánú mi. Àfi kó sọ lọ́dọ̀ Àríkẹ́ o, àfi kó sọ lọ́dọ̀ Àríkẹ́.
Àyìnlá ìlà òkun o, ọmọ ayérò fẹ́ kò sólè ní mọ̀só ìbọkọ̀ dídó níṣẹ́ ìmọ̀gùn àdọ́kọ̀ gbàyálé, ìmọ̀gùn àdọ́kọ̀ gbàyálé o, ìmọ̀gùn àdọ́kọ̀ gbàyálé. Àlóògùn kílẹ̀ tó rojú sí mi yín kí o tiẹ̀ dáhùn, àwọn ti tún rojú èké wọn. Ẹjọ́ èké lóòrò, ẹjọ́ èké lóòrò, ẹ̀sùn rogunjó wọ́n dá lóhùn. Ẹjọ́ èké lóòrò, ẹjọ́ èké lóòrò, gbogbo nǹkan tó sọ ní yàrá ẹjọ́ èké lóòrò.
Gbẹnu dákẹ́ Àríkẹ́, ta ní rojọ́ èké o? Mo gbọ́ pé wọn náà jẹ́ ń kì mí, ìjẹ́báwọn náà kò rí kì mí ni. Èèyàn méjì ló lè kì mí láyé, béèrè mi Àyìnlá ó fi wú. Tabayọwọ́ ìyá mi alájà yàrá bí, òun lọ́kọ́kọ́ mọ́ mi kì dáadáa, ẹ̀yìn rẹ̀ ló tún wá kádùn ní o. Bálábòsí bá ti fẹ́ rojọ́, àsìkúnlẹ̀ bí rànkún mi, àmọ́ pariwo Àyìnlá òun gan. Dákun sọ fún mi ta làyìnlá ń rẹ̀ náà. Èmi ti kó láyìnlá ń rẹ̀ tipẹ́, ọlọ́bẹ̀ lọ́lọ́kọ náà lèmi ń bá kí. Ọ̀rọ̀ àdùn ní mo rò ó pin sí. Ẹ̀wà Àríkẹ́ alábòsí ń wíjọ́. Ẹgbà mi Àríkẹ́ alábòsí ń wíjọ́ o. Àríkẹ́ alábòsí ń wíjọ́.
Ìwọ náà kọ́ pátá tèmọ́lé ní dààmú rẹ̀. Wálé oníranù tó ti gbẹ́jọ́ tó ti wí. Àyìnlá oníranù tó ti gbẹ́jọ́ tó ti wí. Ọkọ ọlọ́gbọ́n ìyàwó ọ̀kan, ọkọ òrónú ìyàwó òró. Wálé oníranù tó ti gbẹ́jọ́ tó ti wí.
Bí mo gbẹ́jọ́ bí n gbẹ́jọ́, ṣéyàwó rẹ̀ sì ní ọlọ́dẹ̀dẹ̀ wa. Ó dúró tì mí, ó pé ń lọ́gbọ́n. Ó tún bú mi, ó tún bú Àdùnní. Àdùnní tó pẹ́yìn jù mí ni. Àríkẹ́ àsìkò ẹ̀tẹ́ ń bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Tá a bá fi lè sú ọ gbọ́dọ̀ yín lọ. Ṣé bọ́lọ́bẹ̀ ní gbádùn ọkọ? Bani kò gúnyán ó ní kò sápá. Balafẹ́ jẹran ó ní olówó. Àdùnní sírè ẹ̀yìn jù mí ni. Àríkẹ́ àbùkù rẹ̀ ń bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Àsìkò yìí lọ́mọ tí mo jẹ́. Ọgbọ́n tí mo ní tẹ́lẹ̀ rí o, tí mo fi fi ọ wọlé ọ̀dọ̀ mi. Orí mi ń gbà àwọn pé ń kú gbọ́n. Jẹ́ ń pé méjì obìnrin ò kú dénú. Ìjọ Àdùnní ti dé náà ló ti dogun. Kò sì tún gbẹ̀yẹ nítorí Àdùnní o, aládùnní.